Nigeria has come again o. They have arrested Sowore o. How many times will they do this with impunity? How many times will they do this with impunity? Nigeria youth, the youth, the poor masses, you have to stand up now and fight for your freedom and liberty. Fight the occupiers and marauders. Is that what you are starting with us in this new year? Is this what Buhari want to start with in a new year, 2021? Buhari is indeed demented. Because according to the newspaper I'm reading now, regarding the arrest, they wounded him, they attacked him brutally, beating him up, because they are having a peaceful, what they call it, they didn't even say protest. They said rights activists and Amnesty International designated prisoner of conscience. Yeah, prisoner of conscience. Omoyele Sowore and other activists in Abuja who were carrying out a peaceful procession to mark the new year are being arrested by Nigeria security forces. Eyewitness say policemen suspected to be with the Rapid Response Squad stormed Gudu Junction in Abuja, wounding Sowore before carting him away with other activists at the location. Here they are not even protesting. They are celebrating New Year with their group. They are carrying out a peaceful procession to mark the new year. Why is Nigeria going on with this stupid impunity of them? First of January, where everybody are celebrating. I know you wanted to kill Sowore because I tell you, àwọn international world are watching you. Kí ló tẹ́ fi nà? What has he done again? What has he done? Has he violated the law of the country again? Kí ló dé tẹ́ fẹ́ pa boy yìí ná? Àbí irú ìjọba olórí burúkú olòṣì Buhari wo tí ò ní ṣoríire 2000, Ọlọ́run ó jẹ́ kí coup kó wà Nàìjíríà 2021. We don't want Buhari government again. Bloodshed vampire government. Ẹ nà kí lẹ nà fún? Àbí irú ìlú òfò wo lélẹ̀ nítorí Ọlọ́run? You people should start praying for yourself. Stop praying for Nigeria. It's too brutal. Buhari government is a vampire government. Blood sucker. Àwọn olótún jẹ́ Rapid Response Squad. Is that the name you to replace the SARS? Kí ló tẹ́ fi na citizen of Nigeria after you have arrested his conscience of freedom? Oh my God. You arrested him. He can't, he is in Nigeria. He cannot travel out of Abuja. And he is in Nigeria, carrying a Nigeria passport. He cannot go to visit his mom in Ondo State or his family for Christmas. Why? What has he done? So this shows now that Nigeria is not a freedom of speech country. It's not a freedom of movement country. I'm imploring those living in overseas, can you stop going to Nigeria? Nigeria has turned to a deadly country where they kidnap the foreigners. This is war. You are calling for war. You are calling for war because there is no video transmitting where he is attacking or he is fighting. They are only celebrating the protection, not protection, protection of New Year. What can we say about Buhari now? I know the Buhari government are not going to release the power come 2014. They are not going to release the power. They have turned Nigeria to a bloodshed country, Idi Amin country. Which kind injustice be this? Oh? Help me, oh. Abi they no dey celebrate New Year again?
Is it an offense for Sowore to celebrate a new year with his group? They are not even celebrating it on the streets of Abuja. They are celebrating it in an apartment. And your rapid response court beating them up. It's not only Sowore that you arrested. You arrested all the people that are celebrating and jubilating for New Year. Which kind injustice be this? Impunity. Not respecting people privacy. You are not respecting people opinion or freedom of movement and speech. Who are the rapid response? This is horrible. I don't know. I don't know why the UN are not intervening in Nigeria's problem. I don't even know. Nigeria is a very useless country. Nigeria is only meant for the gullible people, fraudster, money traffickers, resources traffickers. Those are the people that are benefiting from Nigeria. The thieves and their cohorts. Please share this particular video. Our youth need to come out. You need to come out. And you should inform the international body about this brutal attack on a woman rights activist. On a woman rights activist, Omoyele Sowore, the prisoner of conscience. He's been in prison in his house. He cannot move. He cannot go to anywhere. You'll be monitoring him 24 hours like he killed somebody in Nigeria. Please share this to the Amnesty International. Nigeria is turning to a vampire country. It's turning to something else. You cannot transfer money successfully to Nigeria. You cannot even use a SIM card. Which at this civilized period, these people are so wicked. The army, the military need to take over the government from this vampire government called Buhari. Buhari is not the one on the set. Where is Aisha Buhari? Aisha Buhari has left Aso Rock Villa. She's now living in Abuja. I mean, in Dubai. This is just a brief news highlights. I haven't slept. You can see so many noises in our house. I can't sleep with that noise. We are still doing the New Year party. Why? Can you share this? All the youth, don't be lazy. Don't be a coward. We that we are talking on the social media, we are as well risking your own head and know what they done to me. They are being attacked physically, emotionally so many times. My properties have been vandalized by the Nigeria government, but I will not stop as a woman rights activist and as a truth sayer. They are sending people to damage, to libel, to attack me, to abuse me. They pay them to distract me from my callings, which this year, 2021, I will not be divided. I will not even listen. We are fed up. People in abroad, in diaspora, if we can march to the, forget about party or no party. Forget about maybe Sowore is an aspirant for the government or something like that. Just let us take one thing in our hand. Where is the freedom of speech? Where is the freedom of movement? Because we are practicing a democracy. If these people does not know the definition of a democratic ruling, it's better for us to be posting the definition to them on social media. Nobody can talk. Nollywood cannot talk. Private people cannot talk. Poor masses cannot talk. We in abroad, we cannot even talk. They keep sending their cohorts to be hacking on our account, attacking us brutally, physically, and everywhere. But if truly you are a human rights activist, You will continue to stand for your rights. You will continue to stand for your independence. That is what I have to say. Happy New Year to everybody. This is so bad because they say the guy, they are partying in procession. When they say in procession, they said they are having a peaceful procession, not a protection. Procession is like proceeding to a new year. Proceed. They are happy. They are doing a procession to mark a new year. Procession mean proceed. Yí pé adé ọdún tuntun láyọ̀. Why are you targeting him? Why are you beating him? Why do you want to kill him? Why within Nigeria he cannot even have a free movement within the Nigeria? Shame on you. You are a disgrace to the whole world, Nigeria. I'm not even proud of you. Talk less of coming to your dirty vampire country. Full of evils, full of thieves, full of vampires, bloodsucker. Anyway, Sowore, you are in my prayer. Nothing will happen to you. They cannot lock you up, house bandit. At the same time, they don't want you to talk. Who is going to represent us in Nigeria? The youth protest. This is another alert I'm giving to the Nigerians. Bí a bá máa bá ó ní a ó joyè lé bàbá wa, ò ń bẹ̀rù ikú. When are you getting your freedom? When are you getting a freedom from this vampire called APC in Nigeria? Buhari tenor. They are dream killers. They are destiny killers for the youths. After the protest of Lekki, they are promising they will stop all this evil, but not at all. Every day with different story. Freezing of the poor masses' accounts, freezing their legs for a movement, and gagging their voice to talk. It's better we go back to the military junta so that we will know that we are still practicing a military regime. I'm still coming back for you. Happy New Year again. People in abroad, you don't have anything like essential or something that is important, don't delve to Nigeria. Loads of kidnappers on the street from the airport. They don't care who you are. Gone are the days when they kidnap important people. They kidnap anybody, especially people in abroad. They will kidnap you with the hope that your friends in abroad will contribute million for them before your release. Even they might not even release you and kill you, assassinate you. Nigeria is a dangerous country. Dangerous as in dangerous. My entire family cannot come to that country. Thank for the Irish governments. No light, no electricity, no good road, and the kidnappers are flying around like flies, like butterfly. No respect, no regard for a life. Better release this guy. How long do you want to keep him? How long do you want to jail him? Jail house, I begin in house, one thing. House bandit. I knew that you're not gonna release him until your tenure is over. Now we don't have any, we are no longer having a woman rights activist in Nigeria. You will be dealt with. Listen, this is Esabod, Dr. Esther Aboderin from Ireland. Nobody can gag me. Take me to the law court. I will tell you I will walk away freely. You cannot even attack me physically because I am more sensitive to your attack because I've been attacked before. I'm more, including my children. We are more sensitive and we are very aware of our surroundings. Stupid country, bastard country. Anyway, we be expecting every country on every first of New Year, all the presidents of every country, they always come out to give the speech of hope to their citizens.
Buhari, we are expecting you today, which I know you will not come out due to your slurring, sluggish speech, impersonating someone else. Buhari is dead long time ago. We want to see Aisha Buhari. If you think I'm lying, he's no longer with you. I mean, she's no longer with you. Because she said it already that her husband is no longer in the house work. Ẹ̀yin olùṣèlú yìí. Ní ìyàwó adé, wọ́n á sọ fún yín ní church kẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè yín, àbí ó fẹ́ dá fún orílẹ̀-èdè Nàìjíríà ni? Ọlọ́run ti kọ̀yìn sí Nàìjíríà. Ọlọ́run ti kọ̀yìn. Ẹ jẹ́ gbàdúrà fúnra yín kẹ́ ẹ rí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ gbàdúrà fún yín kẹ́ ẹ rí ọ̀nà àbáyọ. Lẹ́yìn coronavirus tí mo kàn mọ̀ ní wípé wọ́n máa soft pedal pẹ̀lú visa. America máa soft pedal, UK máa soft pedal, even Ireland, all over the world. Wọ́n máa, even Australia, gbogbo wọn, because they lost loads of people to coronavirus, and that is going to affect their economy. And I'm very sure right that down they're going to declare an amnesty or amnesty or whatever. Wọ́n máa declare amnesty fún àwọn èèyàn to replace the lost souls. And the embassy, unless they pé wọ́n ti fi Bible ṣe wọ́n lólórí burúkú Nàìjíríà ni wọ́n jẹ́ kí n tẹ̀yìn fúnra wọn náà máa sọ pé káwọn ará Áfíríkà ò kó wọlé, because kí ni máa affect economy gan. Àwọn èèyàn kú gan, millions ló kú, and they will need a replacement. Ẹ̀yin ní kẹ́ ẹ gbàdúrà fúnra yín kẹ́ ẹ rí ọ̀nà àbáyọ 2021. Àdúrà òun ọ̀rọ̀ Nàìjíríà pátá ni wọ́n ń kó àjálẹ̀ wọn ní ẹ̀mí èṣù ti bà lé wọn, ẹ̀jẹ̀ ń ké. Àdúrà ní pé kọ́lọ̀ kó máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Is coming, matter is coming out to read the recorded script by 7 a.m. 7 a.m. Kí ló tí ò ṣe láago 5 ìdajì? Mo dá ọ̀tẹ̀ Buhari ò ní sọ̀rọ̀ sọ̀rọ̀ báwo? Wọ́n lè yàn Jubrili, kí lẹ fẹ́ kó sọ? Kí lẹ fẹ́ kó sọ? Ìlú òṣì, ìlú òfò. Jẹ́ tí wọ́n láti jọ́ tí mo ti délé ayé láti 1961, mo ti máa ń sọ pé ẹ gbàdúrà fún orílẹ̀-èdè wa, ẹ gbàdúrà fún orílẹ̀-èdè wa. Wọn ò mọ̀ fún yín níná, wọn mọ̀ títorí ẹ̀ fún yín níná, wọn mọ̀ títorí ẹ̀ fún yín lómi, wọn mọ̀ títorí ẹ̀ create employ. Àní ẹ gbàdúrà fúnra yín, ẹ forílẹ̀-èdè ilé àwọn amújẹ, àwọn mùjẹmùjẹ ló wà ń bẹ̀. Àdúrà tẹ́ mọ̀ gbà fún orílẹ̀-èdè ni pé kọ́lọ́n kó fi àjálù kòrónà kó máa fi pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa fi pa wọ́n tọmọtọmọ lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa rùkú wọlé, kó máa rùkú jáde, kí Ọlọ́run kó fi ìbínú rẹ̀ hàn, kó fi greatness ẹ̀ hàn wípé wọ́n ń fìyà jẹ aláìní. Àtọ́ba àtìjòyè wọn tó bá ń ṣe búburú, kíkú kó máa yọwọ́ wọn láwo. Àmì láti kékeré, láti Anglican Church dé St David Church, ọmọ gbọ́ prayer for the country, àgbàdo àgbàdo àgbàdo, nǹkan tó ń le sí i ni ìdẹ̀yìndé owó Ọlọ́run sọ fún yín. Ideally wípé you pray for yourself. Nigeria doesn't even know whether you exist. Mo yẹ pé àwọn pásọ̀ tí wọ́n ní kẹ́ ẹ gbàdúrà fún wọn gan, ọ̀dọ̀ wọn ni wọ́n àwọn non traffic owó Nàìjíríà jáde, ọ̀wọ́n wọn ni wọ́n ń lò as a ghetto láti kó owó Nàìjíríà jáde. Ló bá tiẹ̀ ṣeé ṣe gan-an, ṣé ká sọ pé kọ́lọ́n tiẹ̀ pa Nàìjíríà rẹ̀ pátápátá ni? Ṣùgbọ́n èyí tá a bá ní pé kọ́lọ́n kó pa, kó pa, kó fi tsunami, kó fi pa gbogbo èèyàn tí ò mọ́wọ́ mẹsẹ̀ gan ó bá a lọ ni. Èmi ò ládùúrà tí mo lè gbà fún Nàìjíríà, Ọlọ́run sì ní jẹ́ ń gbàdúrà fún Nàìjíríà. Tí máa jọ́ lọ́n gan ni ń rọ̀jò ná earthquake sí Nàìjíríà. Ṣùgbọ́n àdúrà tí mo kàn lè gbà fáwọn tí wọn ò jèrè education tí wọ́n lọ fún, tí wọn ò jèrè school tí wọ́n lọ fún, gbogbo àwọn tí ò rí iṣẹ́ ṣe, gbogbo àwọn tí ò rí jẹ, tí ò rí mu, kọ́lọ́n kó lànà fún wọn ni, kọ́lọ́n kó yọ yín kúrò. Torí pé àsìkò ayé àtijọ́, Ghana lè sọ yí pé àjò dàbí ilé. Tí n bá tún gbọ́ òwe yẹn lẹ́nu yín, tí n bá tún gbọ́ òwe yẹn lẹ́nu yín pé àjò dàbí ilé, tọmọtọmọ ẹ̀ mọ̀ gbé wọn sí ni. Àjò dàbí ilé làwọn kọ́ mọ wọn lọ sókè òkun náà ra lé fún wọn. Tó máa sọ pé wọ́n gbígbà téèyàn fi hàn gégùn ní ayé ìgbà tá a kéré la ṣe lọ settle ní ẹ̀mí náà ti settle Nàìjíríà, tí màmá mi ò ní àjò dàbí ilé o, àjò dàbí ilé mi náà, màmá súré, àjò dàbí ilé o, àjò dàbí ilé o, ilé ilé ó na ilé na píìrì gidi. Mo rí i pé àjò dùn ju ilé gan ló yẹ ká máa wí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń pariwo yí pé wọ́n ń bú Nàìjíríà, wọ́n ń ṣépè fún Nàìjíríà, olórí burúkú yín, ìlú òyìnbó lè máa wá. Ẹ má má yẹ kí n fún yín ní àdúrà ní one by one ní on the first. Gbogbo ẹ̀yin tẹ̀ máa ń sọ pé wọ́n sọ pé Nàìjíríà ò da, ẹ̀yin wà ní London, ẹ wà káàkiri, kí ló tẹ̀yìn ò lọlé? Ẹ̀yin tẹ̀ ẹ make a good step. So torí náà, gbogbo ẹni tẹ́ bá wà lóyìnbó má sọ pé kẹ́nìkan kan máa wà Nàìjíríà. Tẹ́ bá tún sọ bẹ́ẹ̀ ní wọ́n wọ̀n yìí, ẹ̀ ní rí ìdùnnú Ọlọ́run.
Ẹni tí ó bá sọ fún yàn pé kéèyàn lọ ilé ẹ̀jẹ̀ yín náà, ẹ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ lọ settle sílé, kéye pé kẹ́lẹ́ lọ lóṣù kan, ẹ settle sílé, kẹ́lẹ́ ti délé finally, kẹ́ fọwọ́ ara yín deport ara yín. Ẹ wà ní London, ẹ wà lamẹ́ríkà, nígbà tó pé kò kàn yín. Gbogbo bá ṣe ń fún àwọn poor masses lówó tí mo ti ń fún wọn lówó ní ìrí, kẹ́ sọ pé ẹ fún wọn lówó rí, àfi tẹ́ bá tún gbà lọ́wọ́ wọn. Ẹ wọ́n máa sọ pé ẹ má ṣe pé fún Nàìjíríà, Nàìjíríà tẹ́ pé ti jà. Mo sọ fún yín pé àjàalẹ̀ tó ń rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní ìwé bí ó mọ̀ tẹnu mọ́, mọ̀ wọ́n ti pa ẹnìkan torí àjàalẹ̀ Ìbàdàn rè láyé Ajímọ̀bí tó ń tẹnu mọ́, tí wọ́n fẹ́ kán táṣìírí àjàalẹ̀. Àjàalẹ̀ tó tún wà ní tí wọ́n rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ẹni wọ́n arrest èèyàn tó gbórí dání, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ nǹkan kan tó pa àwọn olórí burúkú olóṣèlú ìlú ni. Àwọn ọmọ ọlọ́mọ, gbogbo àwọn sísí wa, ẹ ti sọ wọ́n di walking corpse. Ẹ ti lu kádàrá wọn ló tó pé ẹ fẹ́ bá wọn sùn. Ẹ ti lo nǹkan lára wọn. Wọ́n ní a máa ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kóbi ó jèrè ọmọ. Ẹ fẹ́ káwọn òbí ó jèrè ọmọ wọn Nàìjíríà. Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní, èpè lẹ́ máa gbà non the first. Ọlọ́run ò ní yọ́nú sí yín. Gbogbo ẹ̀yin ajẹgúdú jẹrá, Ọlọ́run ò ní yọ́nú sí yín. Ẹ̀yin youth, ẹ dìde, ẹ fi sentiment yín sílẹ̀. Ọmọ kékeré ń ṣòwò rẹ̀, ọyẹ kò lè wọrí ilé local government nígbà yẹn pa àti kọ́ aláti lo pátá yín. Kílẹ̀ ẹ yóò lè expect ọ̀rọ̀ gidi lẹ́nu yín náà? Kílẹ̀ fẹ́ sọ? Ẹni tó máa ti kó níyì ìṣó lè ríran ni. Bá a tún ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀ tún ṣe revote Buhari. Ìyẹn lórí burúkú dédé tẹ́ ẹ bá yóò ní ẹ̀ ní mọ́ kọ́ sórí Facebook. Mo lólówó òun sí lórí Facebook, eré Dangote lórí Facebook ni. Ebi ń pa yín mọ̀nà káyidẹ̀ ń gbé agbé kiri àti kútùkùdù Buhari lọ́nà ọ̀run. Ọlọ́run ó pa gbogbo yín rẹ́ látòrí Lai Muhammed, gbogbo yín pátápátá. Ìbínú Ọlọ́run 2021 yìí, àdúrà tí máa ṣe fún yín, gbogbo ẹ̀yin politician àtẹ̀yin ọba tẹ̀ ní Nàìjíríà lára, ẹ mọ̀ bọ́ sínú àjálù kan sínú àjálù kan. Ìkorò máa wọnú ilé yín, yóò sì fún gbogbo àwọn tó wà nínú ilé yín, ikú ó jà wọn gbà. Ẹ ṣẹ́ padà fẹ́mi náà torí ẹ̀mẹ́ tó ń bá yín fà. Ṣó yẹ ká wà nílùú òyìnbó ní December? Mo bi yín léèrè, ṣó yẹ ká wà ní nígbà tí mo wà ní London láyé àtijọ́? Every December, Nàìjíríà mo ti ń ṣe. Every December 1890s, Nàìjíríà ní láti dirú wa lọ Nàìjíríà òde New York tó dé. Làwọn ọmọ wa máa kó kí wa, aládùúgbò máa kí wa, ṣé láyọ̀ lẹ́dẹ́ ní tí mo mú bọ̀ ní, ṣé láyọ̀ lẹ́dẹ́ bá wá dẹnu tó ń sá fún Nàìjíríà kẹ́mọ́ bá pẹ́ bá wẹ́ mọ̀ gbọ́, "Don't come to Nigeria." Yìí lórí burúkú ẹ̀yẹ ní òṣì nínú ọgbẹ́ tó bá tún ti ń lo language pé "Don't come to Nigeria", gbogbo àwọn ọmọ yín máa di òkú mọ́ yín lọ́wọ́. Àṣẹ Èdùmàrè, torí pé àsọ fún yín pé a fẹ́ lọ. And is that a pride? Is that statement good for a country, a nation, to be scaring their citizens away from coming to Nigeria? It means you have dominated everybody in Nigeria. They cannot talk, no freedom of speech. Better release Sowore. Ẹ dá padà, ẹ jẹ́ kó padà sí US padà. Ẹ ṣáà ti gba pálí, ẹ ti gbé everything lọ́wọ́ ẹ. Kí lẹ tún lọ nà fún? Kí lẹ nà fún? Èyí máa ṣàǹfààní bẹ́ẹ̀ ṣe ń gbógun ti Sowore, tẹ́ ń gbomi lójú ìyá rẹ̀, gbogbo àwọn ọmọ yín pátápátá pátápátá, gbogbo ẹ̀yin olórí Nàìjíríà tó pé àtọ́ba tẹ́ ẹ lọ́wọ́ sí gbogbo pé kí ọmọkùnrin yìí kó kú ní 2021 yìí, adé yín á wọlẹ̀. Ẹ ó pè mí ò ní sọ pé máa wàjà yìí kó òjijì àrùn ló máa pa yín sórí ìtẹ́, àtẹ̀yìn politician pátápátá. Bí yẹn bá wálé ayé, yẹn máa ń ní sinmi ni. What has he done again? What has he done again? Because he's celebrating New Year. Ẹ nà bí ẹni máa kọ́ Ọlọ́run mọ̀ bóyá ẹ̀ tí ẹ̀ ti kan lẹ́sẹ̀ gan, ta ló mọ̀? Bóyá ẹ̀ tí ẹ̀ ti kan lápá gan, ta ló mọ̀? Ẹ̀yin dẹ́ bímọ tiyín, ẹ bímọ tiyín, ẹ jù sókè òkun. All we need is 10,000 men to stop them. Nigeria has to come out. Ẹgbẹ́ gbogbo differences, party or no party, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan tó kọ́ lọ́n tó sọ pé yàmọ́ ẹ̀jẹ̀ yín náà ni lẹ́sẹ̀ tó ń dìbò fáwọn olórí burúkú Fúlàní, olórí burúkú òṣì àtàwọn Yorùbá tó wà lẹ́yìn wọn. How many times would they do this to this man? How many times would they arrest him? What kind of fucking impunity is that? Just because Sowore is fighting corruption with Magu àti Malami. We need to fight for our freedom and liberty. Fight the occupiers and marauders. Let me tell you something again. Those people that say we are staying abroad, nínú gbogbo speakers tó wà lórí Facebook, ní Instagram, èmi ni mo lose thousands. Èmi ni mo jìyà jù. Ṣé ọjọ́ tọ̀bẹ́ gúngún mo fẹ́ sọ ni? So ẹ má tẹ̀mí, ẹ má tẹ̀mí, ebi ò dẹ̀ lè stop. Mo ní wọ́n tó fẹ́ pa ọmọ mi, wọ́n fi mọ́tò gba ọmọ mi. Wọ́n fi mọ́tò gba ọmọ mi. Àtìgbà yẹn làwọn ọ̀rẹ́ wọn ṣé wọ́n lé wa mọ́, wọ́n ń retí wọn anytime.
Táwọn ọ̀rẹ́ ọmọ mi tó ń bá wà professional tó ń jẹ́ thug ní wọ́n ṣe pọ̀ tó, wọ́n á ti wá máa ká gbogbo yín mọ́lé ní Dublin. But we don't roll that way. Mi tiẹ̀ lè fi lọ wọ́n, they are educated and professional. Wọ́n ń ṣe thug, wọ́n ń ṣe àwọn ọmọ amúgbó, wọ́n ń ṣe àwọn ọmọ rádaràda. Ṣe rí smoking bá tí mo já lù wọ́n pé wọ́n máa sọ kalẹ̀ náà? Ṣe rí smoking sí ti rún? Well decent from a well cultured home. Tó bá wù yín kẹ́yìn youth tún jáde, wọ́n ti fi palliative, wọ́n ti fi kó yín ní iyì lọ lákọ̀ọ́kọ́. Àwọn akúmọ̀mọ́jú dì ẹja koté, ẹ̀yin àtàní bàbá àṣàlẹ̀ tẹ́ ẹ wà lábẹ́ Nàìjíríà, wọ́n lẹ́yìn lè ń rúùlù Nàìjíríà. Gbogbo ẹ̀yin bàbá àṣàlẹ̀ yẹn, ikú máa yọ yín lọ́wọ́ ní 2021 yìí. Àjàkálẹ̀ àrùn máa wọlé yín. Ní tó ti ẹ̀wọ̀n tó ti ẹ̀wà dùn mí jù nípa ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀mọ́ tó máa ń pa mí lẹ́kún jù nípa ọ̀rọ̀ Nàìjíríà ni pé ẹ̀ ń fìyà jẹ wọ́n, ẹ̀dẹ̀ tó fi ń hàn wọ́n. Èyàn tí ẹ̀ máa ń fi ọgbọ́n, èyàn máa ń ṣe nǹkan diplomatically, kò yé yín. Èyàn tí ẹ̀ máa ń promise ìlú ẹ̀ kan tán wọ́n, kán tán wọ́n, ẹ̀ ń fìyà jẹ wọ́n. Ẹ worú ti Lẹ́kì yẹn, ẹ lọ arrest wọn, ẹ dẹ̀ lẹ́yìn ní kámẹ́rà, báwo lẹ ṣe rójú wọn? Ẹ tún mú owó wọn, ẹ freeze ẹ̀ ní bank. Like, ta ló fẹ́ mú yín? Ẹ fẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà, ti kó wọn láyà jẹ. Kí lẹ gbójúlé gan tẹ́ fẹ́ ṣe bí ọba? Kí ni oògùn tani babaláwo tó dúró tì yín lẹ́yìn? Ikú òjijì ló máa yọwọ́ rẹ̀ láwo tọmọtọmọ. Gbogbo àwọn aláwo tó ń bẹ̀yìn olóṣèlú ṣiṣẹ́, ikú òjijì ló máa yọwọ́ wọn. Tá mọ̀ pé mo ní kẹ́ ẹ kọjú sí mi, ẹ bá mi jà tọmọtọmọ, abẹ́ ìṣe èrè yàwó èrè ni. Ló ń góyán fún yín tó ní tọbẹ̀ ṣòro. Ó ní aràn mi gẹ́gẹ́ bí Mósè ní láti wá bí dìgbòlù yìí láti ba ayé yín jẹ́. Ẹ mọ mo sọ tó ń ṣe Nàìjíríà ní ìsinsẹ́, wọn ò gbé cocaine mọ́. Tẹ bá rí àwọn tó bá wọn ṣe money trafficking ní èdè, wọ́n ń gbé owó bíi cocaine ni. Wọ́n ń gbé owó bíi cocaine, wọ́n pọ̀ láìláńdì náà. Wọ́n ń gbé owó bíi cocaine wọlé ní nísìn. Ọlọ́run á mú yín bẹ́ẹ̀ ṣe lóògùn ṣíjú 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 kókó má rí yín pé bọ̀bọ̀ làgùntàn wò. Ọlọ́run ó ṣí àwọn funfun ní ojú, dúdú ní ojú ní airport. Wọ́n ní ibi ọ̀tọ̀ Nàìjíríà, ní ìlú òyìnbó, tẹ́ bá ń kówó wa lọ, owó náà tẹ́ bá dẹ̀ kó dé ìlú òyìnbó náà, ẹ̀ lè rí ẹ̀. Olórí burúkú yóò lè kó lọ sí báńkì. Mi ìfẹ́ dárúkọ ẹnìkan ni ní Italy bẹ́ẹ̀ yẹn, owó tó wà nínú ilé wọn ló lé ní €50,000 inú ilé gbogbo ẹ̀ wá o. Odidi ni wọ́n rent ní òyìnbó ní ti tán kówó fún náà, wọ́n ṣe ń rówó wá kóòtù. Àwọn olórí burúkú, àwọn máa ń ṣàǹfààní. Ọdún yìí ò ń ṣọdún yín o, ọdún ìbànújẹ́ ló jẹ́ fún yín. Báwo nǹkan da fáwọn ṣẹ̀ṣẹ̀ fún yín, tó bá wù káwọn àwọn babaláwo ọba kó ṣe kíní kan, orí yín lẹ́ẹ̀ fi gbé, orí àwọn ọmọ yín ni ó fi gbé. Ẹ mọ̀ kú pín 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 pín. Orí mi tẹ̀ ti wá tanná lọ́dún yìí, orí mi ti tanná lọ́dún yìí. Àjọ máa mú nǹkan lẹ̀, Nigeria government, àjọ máa mú nǹkan lẹ̀. Ẹ wo, ẹ̀ẹ̀kan lèèyàn ń kú. Ó better kéèyàn kú dignity ju pé kó kú láì lórúkọ lọ. Ó dáa kéèyàn kú kán fi legacy sílẹ̀, ó sàn ju pé kéèyàn kú kó má fi legacy sílẹ̀ lọ. Eléyìí ò lè bá yín sọ̀rọ̀, àyà wọn máa já. Tọ̀hún mọ́ ò lè bá yín sọ̀rọ̀, àyà wọn máa já. Kí lẹ lọ nà ṣòwò rẹ̀ fún ní Happy New Year? Kí ló dé? Kò violate ní tẹ ní kò ṣe náà. Kò ní pé kí ẹni pé kò gbọdọ̀ kú ní Abuja for over going to ó ti over one year ní ọmọ yìí ò kúrò. Ẹ jẹ́ ká rí condition rẹ o. Ebi ò ní ẹ mọ́ tún gbé lọ kóòtù. Ṣé ẹ ti kan lápá àbẹ ti kan lẹ́sẹ̀ tó ẹ yé kan lápá nínà tẹ ẹ̀ jẹ́ ká wo tá rẹ̀ kú o. Tó bá wòye Nàìjíríà, ẹ má gbé gbogbo differences yín. Ẹ̀yà àwọn olùṣí APC, APD, PPD yẹn nílẹ̀ tó máa dìbò fún. Èmi ò pìtì yín o, bọ̀ tí n lè gbàdúrà fún ìlú yín láéláé. Mo kàn mọ̀ pé gbogbo ẹni tó bá ń fìyà jẹ wá, tó ń tàbó wa, ara máa ní wọ́n tẹbítẹbí kú ni. Wọ́n léèyàn máa ń ṣàdúrà ní first of first. Ègún ni mo fún Nàìjíríà ní first of first. Ní olùsí dídì pẹ̀lẹ́ ṣòwò rẹ̀, wọn kò ní jẹ́ kí fóònù ẹ̀ gan ṣiṣẹ́. Bọ̀bọ́ yìí kò lè pè lórí fóònù, kò lè báyàn sọ̀rọ̀. Gbogbo ẹ̀ lẹ́ ti hack gbogbo fóònù ẹ̀ pátápátá kẹ́ tó tó gbé. Kí ló dé gan? Gbogbo ìlú ló máa ní woman rights activist now. Bíbá ẹ̀ pé wọ́n ti ta Nàìjíríà síta ni. United Nations ṣe bẹ́ẹ̀ intervene nípa ti bọ̀bọ̀ Russia yẹn, Navalny tí wọ́n poison ẹ̀, woman rights activist. Ẹ máa ń gbìjà wọn náà, kí ló tẹ́ sọ̀rọ̀ gan? Mọ̀ ẹ̀pẹ́ yìí náà wọ́n ń kówó Nàìjíríà fẹ̀yìn rádaràda. Ọlọ́wọ́ gbàgbé ní 2021, bẹ́ẹ̀ bá lẹ̀ ní hẹ́ndì pálapàla yín, gbogbo ẹ̀yàn lágbára Nàìjíríà, ọdún yìí kò ní pósù 3, Ọlọ́wọ́ mọ̀ pa yín pínpínpín ni, pínpínpín ni. Gbogbo ọdún ó yẹ kí Nàìjíríà ò kún ní faraàlú òyìnbó àti bá ṣe ń ṣe ní 80s. Ó yẹ kó kún ní ká mú ẹran ká fà síwájú ilé kan pa kán yan fún wa. Bá àti ẹ̀ sọ̀rọ̀ ìjọba gan, Pé bí wọ́n tiẹ̀ jẹ́ woman rights activist bí tèmi, mi tiẹ̀ bújọba gan, ordinary person gan, bó bá tẹ̀ ṣẹlẹ̀ tẹ̀ wọ́n jí gbé ni. Jíjí gbé yìí ni kidnapping ni. Tó bá wá yí wáyà ìwọ Lai Muhammed ẹlẹ́nu bí ọ̀pá súyà, ó wà nànú sókè, stop spoiling Nigeria, kò ní dáa fún ẹ láyé. Olórí polo bí àmúkú ọsàn, ẹ̀yin olórí burúkú dédé. Èyí tí mo dẹ̀ wílé ni torí mo ṣe spiritual bath ní 2 hours mo fi ṣe. Ariwo tí ń lọlẹ̀ ní ìsìn, bóyá ń rọrùn sùn. Àwọn oní party ò tí ì parí party. Ẹ pé ilé wa ìsọwọ́ ọdún làwa ń ṣe àwọn òṣàrẹ́ ń bí. Ọlọ́run dá gbogbo ọmọ yín sí. Even Togo is better than Nigeria. Ṣé náà ń lọ ń bẹ̀? Ṣomi ń lọ ń bẹ̀ ni? Àwa wí tán lórí burúkú. Mò ń bọ̀ wá fún ẹ, Babátúndé Rájí Fáṣọlá. Mo rí statement tó release in 3 days ago. I read it. Ó ní ibi tó ti sọ wípé ńgbà PDP wà ń bẹ̀, iná wọn 25 megabyte àbí nǹkan, pé gbàtà ẹ̀dẹ́ increase ẹ̀, wípé àwọn PDP ló ta iná fún àwọn, ṣé disco lẹ́ ń pè ní ẹ láwọn disco wọn aláwọn. Ẹ ti ya wèrè o. Ebi ò gbọ́ níbi téèyàn ti ń ta iná fún private company. Nàìjíríà yìí mo ti rí, mo ti bá yín book ma iṣẹ́ pọ̀ tí mo máa ṣe ní ìyá gan. Ẹ̀yin ranting ranters, I don't answer fool. I'm not going to answer a fool. A fool. You are low lifers. Owó tó ń fún yín náà pé kẹ́ máa fi attack mi, ẹ̀ ṣoríire sẹ́, you got nothing to show. Ẹ̀ ń ti àtọwọ́dọ́wọ́ iṣẹ́ àṣekúnú ọdún lẹ́ fi ń ṣe. Ìyẹn lórí burúkú máa ń ṣe àǹfààní. Ẹ yóò tiẹ̀ relevant náà. Ẹ̀yin náà fẹ́ popular ni. Mo ní mistake ntà kọ́kọ́. Ṣé yé yín? Mistake ntà kọ́kọ́. Àbẹ́ ẹ̀ máa gbọ́n tí Rájí Fáṣọlá sọ ni. Iná tán tà fún disco, àwọn bàbá àṣàlẹ̀, àwọn mafia, wọ́n ní káwọn rí inú rẹ̀ pé if not so wọn ò ní gbé lẹ̀. Number one, báwo ni country ṣe máa ta iná? Báwo country ṣe máa ta electricity? Ẹjọ́ nítorí ọ̀nà island ló ní electricity. Island, I don't know, ṣé ìlú ló ní iná ni? Ẹ wá ní news yẹn, tẹ́ ẹ bá ka news yẹn, mo ṣe máa ṣe news o. Ah, ọdún yìí máa lẹ́tìkẹ́. Ẹ wo, èmi ní kámẹ́rà, òbò mi gan ní kámẹ́rà, mi ì ṣe rape. Àwọn ọmọ mi gan mú nǹkan rìn ní lápò wọn. Bí má gbọ́ kín àwọn tó wà ní Dublin tó support yín ní ó jìyà rẹ̀. Ẹ mọ̀ pé mo ẹ bá mú mo lọ́mọ lẹ́yìn àbí ńlọmọ lẹ́yìn. Ẹ ń ṣe èrè ọbẹ̀ tàkẹ́ kúkú wá sí kóòtù. If you am saying something that you don't like, ẹ proceed to the court. Don't even attack me physically this time around. Torí dá padà, ayé dá padà láwa yìí, ayé dá padà láwa. Ẹni tí ò jẹ́ gan á san. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ tèmi o, ẹ mọ́ mú mi lóhùn o. Iṣẹ́ àwọn àmọ̀tẹ́kùn náà máa ń náyàn kiri ní ìsinyìí. Meanwhile, àwọn Ọ̀yọ́ State government, governor àti Èkìtì governor kọ́ ni wọ́n dá àmọ̀tẹ́kùn lẹ́ẹ̀ni. Bí gọ́ọ̀mẹ̀ntì tún ṣe gbà lọ́wọ́ wọn ni pé abẹ́ ọlọ́pàá nìkan wà làwọn àmọ̀tẹ́kùn náà mọ̀ tí ń gba bribe wọn. Ẹ rí news àwọn àmọ̀tẹ́kùn ni. Ẹ dákun, àwọn Fádèyí olóró ti bí ń kọ́ àmọ̀ rí wọ́n mọ̀ tún ti gbọ́mọ Yorùbá. Àbí kí lẹ pera yín, Fádèyí olóró? Àbí kí lẹ pera yín náà? Ẹ̀yin ọdẹ kan, kí làwọn ọdẹ yẹn pera wọn náà tó ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho ń jọ yẹn? Kí ni wọ́n pera wọn náà tán láwọn lóògùn? Oògùn yẹn ni ó pa yín, oògùn yẹn ni ó gún yín pa, oògùn yẹn ló máa gún yín pa. Ó ti wá délẹ̀ ní ìsìn yìí, ó ti délẹ̀ ní ìsìn yìí. Ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa ṣoògùn kan lọ́ fi ṣòwò rẹ̀ lẹ́yìn lórí burúkú. Oògùn yín, gbogbo oògùn yín yóò mọ lòdì fún yín, kò ní dún fún yín mọ́. Gbogbo egungun ènìyàn tẹ́ ti lò, tẹ́ ti kó pátá wọn, tẹ́ ṣe gbogbo ẹ̀, ẹlẹ́dàá wọn máa dìde lọ́dún yìí. Máa bá yín ṣe kí ni? Máa bá yín mú nǹkan lẹ̀. Nobody can shut me up. Kẹ́ ẹ gbé speaker 1,000 dìde. Àwọn àgbẹ̀ kọ́ yà ẹ, àwọn àgbẹ̀ mú ìyà mọ́ra, àwọn àgbẹ̀ mọ́ṣì mọ́ra, àwọn àgbẹ̀ tó mú ìpọ́njú mọ́ra, àwọn rádaràda. Gbogbo ẹ̀yin tẹ́ lọ lé ọdún àti gbogbo ẹ̀yin tẹ́ wà ṣọ́ọ̀ṣì, àdúrà gbogbo wa gbà, ẹ̀ níṣe lásán. Àdúrà tèmi wọn gbà fún Nàìjíríà, èpè ní ìmọ̀ iṣẹ́ fún Nàìjíríà. Ẹ̀yin poor masses, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ́sẹ̀, kí Ọlọ́run jẹ́ kí ọ̀nà là fún yín. Individual olórí dorí ẹ̀ mọ̀nà individual ni. Mo rẹ̀ pé ọdún yìí, lágbára Ọlọ́run, ẹni tí ó fàyìn lọ́wọ́ dìde ẹ̀ bá pàdé. Ìlú òyìnbó is the best. Tẹ̀bá even kan tó wà ní Libya, ẹ má dà wọn lóòótọ́ sọ pé àwọn kan tó wà ní Libya, mo ṣe investigation mi, wọ́n ń gbádùn ní Libya. Má yẹ kán gba yín lórí Facebook o. Mo ní ọmọ Nàìjíríà tó ní ṣọ́ọ̀bù ń bẹ, méjì gan ní ṣọ́ọ̀bù rẹ̀. Wọ́n dẹ̀ ní wọ́n wá friendly ń bẹ. Owó tó ń fún wọn, tó ń fún yín lóṣù gan, ₦200,000 bí tí mo wá dìde.
Ẹ mà ní Libya lẹ́wà. Ṣé ó better ju olórí burúkú Nàìjíríà tó ń ti fún yín ní ₦25,000 per month tàbí ₦30,000 per month? Ẹ jọ ìyá ẹ̀ nítẹ̀lọ́rùn lè yé ṣàgbé orí burúkú mọ́. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé Libya ò gbè yẹn padà Nàìjíríà. Nàìjíríà báwo? Nígbà bá mọ́ àwọn máa ní ká máa ṣàdúrà fún àwọn Nàìjíríà. Ṣé Nàìjíríà ṣàdúrà fẹ́ yẹn ni? Ṣé wọ́n ṣàdúrà fẹ́ yẹn ni? Àbáwọn ọba òkú palliative food pamọ́ ni. Individual àdórí ẹ̀ mú kó gbàdúrà pé kọ́ náà kó fọwọ́ ẹ̀ sókè kó mú un fò. Mo wà ní mo máa wò pé ká ní mo lágbára ni, tí mo ní plane ni, tí mo ní visa láti gbàdúrà láì mo ready láti kó gbogbo poor masses jáde. Tẹ bá dé ìlú òyìnbó, ẹ mọ̀ pé ìyàlẹ̀ ń jẹ. Bẹ́ẹ̀ bá dé ordinary Kenya gan, ẹ mọ̀ pé ìyàlẹ̀ ń jẹ Nàìjíríà. Ẹ du orí ara yín mú. Àwọn olórí burúkú, ẹja fún wọn lépè nínú ọdún yìí kíkó yọwọ́ wọn láwo. Pẹ̀lẹ́ ṣòwò rẹ̀ ṣé wọ́n fẹ́ lómi gbóná tó fi jó gbogbo ara ẹ̀ tó bí tán ti nà ẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi, wàá yìí wọn lè pa ẹ́ nítorí ọmọ màṣẹ náà ni wọ́n mọ̀ ọ́ lu wọn ẹ̀ kì ní, wọ́n mọ̀ wọn ẹ̀ kì ní. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé àkíní yìí o. Sowore must not die and you must give us the reason why you arrested him. You must give us the reason why he was beaten up. And it's not the only one you arrested. Those people that are enjoying their New Year party, you busted and arrested them. You lórí burúkú máa ń ṣàǹfààní. Ẹ̀yin táìmù kò yẹ kó máa pè yín sí world meeting gan mọ́. Anyway, wọ́n á pè yín sí United Nations, wọ́n á pè yín sí Commonwealth báyìí pé àwọn náà ìlú wọn lẹ̀ ń kówó pamọ́ sí. Ikú tó pa Abacha ló máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. APC, ikú tó pa Abacha ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa wí tẹ́ ẹ ní pé ẹ má dìbò f'Àtìkù ńgbà tàbí yóò ta Nàìjíríà. Ètò ẹ̀ ṣe gan kì í pé ẹ ti tà wá ni ṣé n kó gan ti sáyìn ẹ̀ eyín kan ò gbé kan. Òkè báyìí wọn ò lè pa Àánú Fádéyé, wọ́n ṣe máa pa, wọ́n ṣe máa pa. Yàtọ̀ síyẹn, ojú wà lọ àwọn US gbé wọn ló ń wọ̀ṣẹ̀, wọn lè pa. Tó lè ṣe náà ni pé kó máa nà, kó máa gbé, kó fi ibi pa, kó fẹ́ fún ní injection, kó paralyze ẹ̀. Àwọn olùṣe ilé ìbímọ tí yín. Happy New Year. Má bínú pé vulgar language mi, ẹ̀mí mo èmi ò tí ì sùn, mo ń wo fíìmù lọ́wọ́ ni. Tó débi bí nǹkan kan bá dún kẹ́, I'm a light sleeper. Àwọn party kọ́lọ̀ ní ẹ̀kọ́ tètè parí party wọn. We will be back at work on the second. We'll be back at work on the second. Thank those that have bought and purchased something for our sales. Our sales is still on. Our sales will end on that second. Better go and make your own purchase. All the health issue problem is now €40 or something. Go and purchase it now. After on the second, no story. We will go back to our full price, which is €60. Thank you very much for supporting me. Ọlọ́run á gbàdúrà yín, ẹni rógun àìsàn, ẹni rógun ìgbéwọlé ìgbéjáde. Èyí tẹ̀dẹ̀ wà Nàìjíríà náà tẹ̀ ń wojú Ọlọ́run fún ire, ire á ṣẹlẹ̀ sí ní ìyá ọkọ ẹ̀ pé ẹ ṣòro, ẹ ti ẹ ṣòro invite náà ni. Ẹ ṣòro invite wá sílùú òyìnbó náà ni. Àti youth o, àtàgbàlagbà náà yẹ kó sí ètò gbádùn nù gbogbo yín. Bọ̀tẹ́ ìbá ní pé kéèyàn díjú fún ara rà tẹ́ni gíga ó fi kọjá. Àwọn ó ṣèwọ̀n tá a lè ṣe, àwọn ó ṣèwọ̀n tá a lè ṣe fún yín, àwọn ó ṣèwọ̀n tá a lè. Bẹ́ẹ̀ làwọn kan náà tó máa gbá wọn lọ́nà Nàìjíríà kan fẹ́ gba visa Amẹ́ríkà lọ́wọ́ wọn, á tún máa wọ́n á kọ́kọ́ purọ́ fún yẹn, má dà wọ́n lọ, wọ́n ní pé kọ́kọ́ mú 100,000 wá pé tí visa bá ti jáde. Irọ́ ni o. Ẹ mọ̀ pé tẹ́ bá dẹ̀ ti dáwọ́ lé báyìí, oh my God, tó ń fi gba mílíọ̀nù lọ́wọ́ yín, ẹ mọ̀. Ẹ wo South Africa gan better. Ó kọ́ pé àwọn Nàìjíríà kan máa ń ba everywhere. Ẹ wo orú Dublin nísìn, bó ti ka òfin wọn. Ebi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe débi o, èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe débi o. Ẹ má ní báyìí ṣe visa o. Bọ́tẹ́ bá lẹ́ẹ̀ ń bọ̀, tí n bá mọ̀ èmi ò pick yín ní airport. Mo lè accommodate yín for one week. Mo lè accommodate yín, àní property ń bò mí. Mo lè accommodate yín for one week. After one week, yín lè yín síta. Dípẹ́ àlèbálógún báwo ní apẹ́ nìyẹn ọkọ mi long time. Ẹ mọ nǹkan tí mo máa sọ. N tí Ireland plan lọ́wọ́lọ́wọ́, ó wà nínú resolution tó fẹ́ gbé jáde. Mo dẹ̀ pé US náà máa plan ẹ̀ lọ́wọ́, wọ́n máa ṣí kínní, but àti gba embassy Nàìjíríà fọ́ ni. Ṣe pé wọ́n láwọn dúdú tó ń gba bribe débí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa débẹ̀. Ireland ṣe mọ̀ pé wọ́n ní ká bímọ fáwọn ní 97 ní gbogbo àṣẹ kúrò ní UK, tá a wá káwọ́ sókè, tá a fi rí ìwé ìgbélùgbà pé tẹ bá ti bímọ fáwọn, wọ́n fẹ́ kí population wọn increase. Kò ní ìsinmi ẹ̀ pé wọ́n ti wá di pé ní EU, Brexit ó ti favour United Kingdom.
Àwọn yẹn ti kúrò, wọ́n ti di British Empire, and Ireland nìkan ni ìlú tó ń sọ òyìnbó. Corona dẹ̀ ti pa ọ̀pọ̀lọpọ̀ and sort and sort. Wọ́n á fẹ́ increase economy. Mo ká kíní yẹn ìpẹ́ nìkan sọ lórí live chat. Mo lọ visit Justice Department, mo ká kíní yẹn. Anybody tó bá ráyè wọlé, wọ́n máa declare ìwé ní January. Ṣe pé àwọn ìnàjà ló bàjẹ́ tán fi stop ẹ̀. Wọ́n stop ẹ̀ ní 2002 kọ́ni àbí 2005. Tó bá bímọ, wọn á deport ẹ̀, but ní ìsìn tó bá bímọ, even wọn kó wọlé kó bímọ gan, wọ́n fún wọn ní EU passport. Ebi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wọlé. Mi ìṣiṣẹ́ l'embassy o, torí ẹ ṣòro fún ní information. Tó bá di lọ́la lẹ́mọ̀ gbọ́ pípípípípí nínú wọ. Tẹ́ bá wá di WhatsApp mi, máa block yín. Anything visa, I know nothing about it. Ẹ má dẹ̀ jẹ́ kí àwọn bẹ́ẹ̀ bá yá, bẹ́ẹ̀ bá ní family tó lè bá yín ṣe. Ẹ má jẹ́ ṣẹ́dá àwọn tó ń bí tó ń ba ayé yín jẹ́ Nàìjíríà làwọn travel agency. Èmi ò ní ìdí pé ṣé ẹ rí, jẹ́ kí n kọ́ yín lọ́nà ọ̀nà kan tẹ́ fi wọlé. Ẹ ní ìdí pé kán bá yín tó, wọ́n kàn máa gbowó yín. Ṣé n kọ́ yín? Ẹ ṣó lọ bẹ́ẹ̀ ṣe lè wọlé. Gbogbo àwọn èèyàn ti sùn, wọ́n mọ̀ wò lọ́la. Mọ̀rẹ́jìd Maliki, ṣé n kọ́ ẹ? Mi ti ẹ̀ rí bí kí ni yóò ti ẹ̀ scroll up jẹ́ wọn bí. Mi ti ẹ̀ rí kọ́ mi. Go and do it yourself. Bó ṣe ń gba visa, jẹ́ kí n kọ́ yín. It might not be Ireland, it might be United Kingdom as well. If you want to come through a personal invitation, it's so complicated in any country, including USA. Eléyìí tí mo fẹ́ sọ, mo ti ṣe fún èèyàn méjì ní Ireland tó dẹ̀ ti wọlé. That was about 1.5 or 2 years ago. What you have to do, you have a laptop. You better do it yourself rather than going through an agent. Make mommy, you have no sleep. Tí wàá ràbínú onímì tí sùn, ṣé wọ́n ti sùn ló ń wó mi? Ṣé o ti sùn ló ń wó mi? Àwa ń ṣe New Year party nílé wa lọ́wọ́. Ṣé ẹ gbọ́ music tó ṣe ń lọ ni? Bó ṣe ń pálẹ̀kùn, bó tẹ̀ ṣe ń ju ilẹ̀kùn gbàgbàgbà kò jẹ́ kí n sùn. Kí n ṣiṣẹ́ lọ́la, máa sùn during the day. Ẹ mọ̀ pé ó di on the third kí n tó tún wá sórí live chat. Gba ẹ̀ la máa launch ìwé wa. Nigeria is not a country, Olúoyè. Nigeria is not a country. There is three things to call a country as a country. Number one, judiciary. Number two, security. Number three, law and punishment. Judiciary is the hope for poor people. When judiciary is corrupt, there is no hope for poor. Ọlọ́run jẹ́mpínì. Ẹni tó bá lẹ́sẹ̀ ló lè gbé Nàìjíríà. Ẹni tó bá mọ̀yàn ló lè gbé Nàìjíríà. Ẹni tó bá lẹ́sẹ̀ ni. Tí ẹ bá fẹ́ ṣe visa ní ti Nàìjíríà lọ́dọ̀ yín, ẹ mọ̀ pé máa need the tax clearance. Ẹ mọ̀ pé máa need the tax clearance. Wọ́n lè bá yín backdate ẹ̀ bóyá kẹ́ ẹ lọ ṣe tax ọdún kan. Ẹ dẹ̀ máa need the bank statement. Bank statement ẹ máa need the Nàìjíríà kò mí pé kí 3 million wà ń bẹ̀. Wọ́n fẹ́ wò bí owó ṣe ń wọlé ní tọ́pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn. Ok, ní ti ọ̀dọ̀ wa ń bí báyìí, you will need an invitation, and personal invitation can be delayed. Ní ìsìn tí máa fẹ́ invite yín, yàtọ̀ sí pé wọ́n máa gba passport mi, mo ní company, mo ní tax clearance. Nàìjíríà, wọ́n máa dà yín láàmú gan. Wọ́n máa tún ní kẹ́ ẹ lọ bẹ́ẹ̀ ni ẹ kó mú nǹkan báyìí wá, lọ bẹ́ẹ̀ ni ẹ kó mú nǹkan wá. So it's better you book a hotel reservation, maybe for 3 days. Hotel reservation ìyẹn máa ń jẹ l'embassy. Hotel reservation yẹn, wọ́n á bí yín léèrè pé how long lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ lọ holiday ní, ok, owó tẹ fẹ́ ná ní, this is your statement of account. But mi ìmọ̀ tó ń gbà ní Nàìjíríà, tíyẹn bá ti ní ìyẹn, when you have a hotel reservation tí o dẹ̀ ní o ní ìdí connection aráàlú òyìnbó rárá, hotel reservation yẹn ti ó ti ó Amẹ́ríkà gan sọ́ngbà kan years ago, a blog ẹ̀ ń gbà yẹn, wọ́n ní àwọn máa honour hotel reservation ju personal invitation lọ. Are you getting me?
Because wọ́n believe pé personal invitation, the person can disappear. This is the man mo invite wọlé, tó bá dé, ṣé ó máa padà? Ní ò lè padà now, and that will stop me from inviting another person. So it's better you do a hotel, àwọn hotel reservation that you won't pay at once. They will ask you to pay for a night. You just Google it. Don't text me to look for a hotel for you. I will block you. When you Google it, hotel in America, hotel in Ireland, hotel in United Kingdom, even it might be a bed and breakfast. Then tó bá dẹ̀ ti ní ìmọ̀ àwọn requirement wọn Nàìjíríà, but mo mọ̀ pé Ọlọ́run àánú á sìn débẹ̀. Nigeria is not a country. No even no justice for the poor masses. If you are an ordinary person, tó máa gbalẹ̀ ẹ̀ wọ́n gbàgbé, tálágbára bá gbé ó gbàgbé. Ọlọ́pàá gan owó àní tó bá sọ mọ́tò nù. One person told me ó lè gé mọ́tò rẹ̀ lọ, bribe tó ọlọ́pàá gan gbà lọ́wọ́ ẹ̀ ó ju pé kó lọ ra mọ́tò míì lọ. Bribe lórí pé ẹ àwọn máa track kó mú iye báyìí wá, ìyẹn bá pè mí. Ó ní ó wá tó pé tí ọlọ́pàá kan bá ti gbowó lọ́wọ́ lẹ́nì, tó ń bá máa padà débẹ̀, tó ń bẹ́ lòmíì káńtà, á ní ọlọ́pàá yẹn wọ́n ti transfer rẹ̀. Ah, oh God. Tábà wí wọn ní kọ́ yé ṣépè fún Nàìjíríà yẹ Naija go better. Kò ní dáa fún yín ẹ̀yin tẹ́sán pé Naija go better. Àníṣe láti 1961 mo ti ń gbọ́, láti inú yín mo ti ń gbọ́ pé Naija go better. Ó tún wọ́ọ̀sì sí ni. So you just make a hotel reservation in any country tó bá lọ. Make a hotel reservation, but make sure you have the required document for the embassy in Nigeria. Ìyẹn ló need. Hotel reservation yẹn ti cover ẹ̀ lábúrò, ó need nǹkan kan mọ́. Kò ní sí pé wọ́n máa ní tax hotel yẹn ń kọ́. Hotel reservation ló need. I will make sure I Google it, more information about tẹ́ bá ráyè wá Ireland báyìí, wọ́n ń gbàyàn wọlé gan. Or you can come through the student visa. You can come through the student visa. But you don't have to, you will not find a very cheap school or not. You need to get a full-time school. I base in Dubai. I will never go back to Nigeria until your Yoruba kingdoms. TY ṣe pé mi àti ẹ̀ ń jà, wọ́n pa mí lẹ́rìn. TY à ń jà gidi ni. I base in Dubai. I will never go back to Nigeria until Yoruba kingdom stand as a nation before I will go back home. So I want to move to better country than UAE. Unfortunately, with the wọ́n fún tí ń fún gbogbo yín ní resident permit, àbí kí ni wọ́n ní wọ́n fún yín ní Dubai work permit. Unfortunately, I don't think you can cross. Yeah, you can. Ẹni tí mo mọ̀ tó ń ṣọdún lọ́wọ́ ní Canada láti ó mú ìyàwó ẹ̀ láti Dubai lọ sí Canada. Yẹ kó wọ́n fún yín ní citizenship ń bẹ̀ because ẹni yẹn ń ta mọ́tò, ó ní business. Everything tó bá fẹ́ ṣe láyé, o gbọ́dọ̀ ní business. Irú èmi ní sẹ́, àfi country tí màá fẹ́ lọ, kò sí country tí mi lè wọ̀ because I have a business, I have a statement of account. Ìtú mi ò kàn like Dubai yín yẹn fún Dubai, èèyàn lè wà independent in Dubai without any attachment. Ẹ máa wá ẹni tó máa dúró gẹ́gẹ́ bí onídùúró, bí collateral, bí sponsor. Mi ṣe like Dubai yẹn. Irú Turkey nìsín, tí o bá wo òkè wo irú ẹni tí mo sọ pé ẹ ty Rabino, ẹni tí mo fi hàn yín láti Dubai yẹn náà, Dubai ló ti cross, ó ti settle down sí Turkey pẹ̀lú ìyàwó àtọmọ mẹ́ta. Wọ́n ti move now, wọ́n ti move now. O lè travel láti Turkey, láti Dubai lọ sí Turkey now. O lè travel, o lè lọ sí Doha, kò síbi tó o lè lọ. Ah, mo ní Doha, ó yẹ pé Dubai àti Doha ń jà lọ́wọ́lọ́wọ́. Mommy, I think with student visa you will need to pay the tuition. Of course, of course. Ó máa sanwó ọdún kan, ó dẹ̀ máa sanwó accommodation. Ó máa sanwó ọdún kan, ó dẹ̀ máa sanwó. Nigeria can never be better till the world end. You said you will go back to Nigeria when they get the Yoruba. I will go back to Nigeria when there is a Nigeria plane airways. Ebi ò lè wọ foreign airline lọ nílùú mi láéláé. I want to be in green and white plane. Tí wọ́n bá ti resurrect plane in Nigeria, èmi náà padà. Plane lèmi dúró dè. Tá bá ti ní Nigeria Airways lẹ́nu wà láì máa lọ Nigeria. Ẹ rí i pé mi bẹ̀rù ẹnìyàn kankan. Mi ì fẹ́ wọ foreign airline. Máa wọ foreign airline lọ Turkey, màá tán wọ foreign airline lọ Nàìjíríà. Àwọn olórí burúkú, àdúró owó tó ń fi ń kó wá, gbogbo owó wa tó ń traffic wá sílùú òyìnbó, ṣé wọn ò lè fi ṣe plane wa ni?
Ìbò wọn máa generate owó fún wọn, ṣé wọn lè fi ṣe plane wa ní very self wọn ra private? Yeah, I think TY, not until when you buy a house in Turkey, you can stay in Turkey. Turkey prefer you to start trading. O gbọ́dọ̀ lówó, not really plenty money. Tí o bá débẹ̀, wọ́n á fún ẹ ní work permit, ọdún kan péré ni. Lẹ́yìn ọdún kan, wọ́n lè má rí inú ẹ̀ fún ẹ. Wọ́n fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe, wọ́n fẹ́ mọ business tó ń ṣe. So irú tó bá lọ sí Turkey nìsín, bọ́ọ̀wà kó o lè bẹ̀rẹ̀ barbecue, o lè bẹ̀rẹ̀ restaurant, o lè máa ṣe wholesale aṣọ, but they want you to register for a tax. So yẹ mọ orúkọ báyìí, and which every country náà máa ń ṣe. But n tí Turkey wà fún ni pé ó encourage pé kéèyàn wá independent. At least àwọn dúdú tó ń gbé ní inú Istanbul, wọ́n pọ̀ gan-an, bá wọ 1 million gan, dúdú pọ̀ ń bẹ gan. But mi ní advice kò kówó tó kójọ ní Dubai, má kó lọ Nàìjíríà o. Brain business aráàlú òyìnbó òun kò lè meet up pẹ̀lú àwọn tó ti ń tajà Nàìjíríà o. Alabi Monsura, hello mommy, you can start your business in Dubai without a citizen stand for you. This is happening in 2021 in New Dubai. Really? Eh, wọ́n ti fẹ́ cancel sponsor? I don't think so. I think this is the wrong information. Because sponsorship yẹn ti wà in existence for years. Sponsor yẹn làwọn ará Dubai fi ń gẹ. Ará Dubai gangan ò ń ṣiṣẹ́ náà, àwọn obìnrin wọn ń ṣiṣẹ́, ọkùnrin wọn ń ṣiṣẹ́ náà. If you don't end Nigeria, Nigeria will end you, my people. Mo máa rí comment yóò máa pa mí lẹ́rìn. If you don't end Nigeria, Nigeria is only is still end. Ṣe rí tí òye mi ni pé ṣe rí àwọn wèrè kan wà táwọn Tinubu tí wọ́n dà sí orí Facebook, wọ́n ní group o, àwọn náà máa flag o, wọ́n ní group gan. You don't need sponsor to stand for you. When gbàwo ni wọ́n cancel yẹn? Ṣé òkè wọ́n máa bẹ̀rẹ̀ ní 2021? Sponsor yẹn lẹ ṣe rí àwọn ọmọ pàkí tó pọ̀ ní gbogbo ṣọ́ọ̀bù. Sponsor yẹn ò dáa. Bẹ́ẹ̀ bá rí new, ẹ máa ní sponsor. Bẹ́ẹ̀ bá yàgbẹ́, ẹ máa rí sponsor. It's not like that in Turkey. They have cancelled it since last month. Oh, they ẹ ṣí ṣọ́ọ̀bù then. That happened in December 2020. Ṣé pé nìṣẹ́ ẹ lè gba ṣọ́ọ̀bù fúnra yín nìsín without any sponsor? Kí làwọn ọmọ wọn fẹ́ wá máa jẹ? Tax wo wọn fẹ́? Anyway, that will be good o. Irọ́ ni o. Àti pé ìdí òtún yẹ yín ẹ̀yin ará Dubai ni wípé mo pity yín gan ni. Àwọn èèyàn sábà lọ sí Dubai lọ rajà mọ́ since last December. Okay, wọ́n fi bẹ́ẹ̀ lọ sí Dubai lọ rajà mọ́. Turkey ni gbogbo àwọn èèyàn tún ti ń lọ rajà ní ìsìn, or any other Asia country, Hong Kong. You see me, you are right, you are right. Fún kíni kí mo right fún gbogbo tí mo sọ̀rọ̀ tí mo sọ pọ̀ ẹ̀yẹ lọ sùn yàrá arúgbó tí ń lọlẹ̀ díẹ̀ díẹ̀. My brother just got his license last year. So mo lè ṣí ṣọ́ọ̀bù sí Dubai báyìí nísìnyí without a sponsor. That'd be great. That'd be great. Dubai greedy gan. Dubai. Ṣé o pé wọ́n ti ní gbogbo last year yẹn, àwọn èèyàn cease láti máa rajà níbẹ̀. Then wọ́n tún ti wá kọjá iye wọn, ọjà wọn tún ti wá ń lọ ń wọ́n. Ọjà wọn tún ti lọ ń wọ́n. Nàìjíríà, ẹ mọ reason tó fi cancel sponsor. Mama, please come to Dubai. Àrẹ̀sẹ̀ pa mí ní Dubai náà. Ó mà ga o. Ọ̀dà sì tún wọlé ọlọ́run mọ̀ arúgbó. Mo mọ̀ pé iṣẹ́ lólu ó tún fi bẹ̀rẹ̀ sátidé báyìí. What I'm saying, Dubai, no one will stand for you. It's your money will stand for you. Okay, but ó máa ṣé ó ní iye capital tó lè fi bẹ̀rẹ̀ business in Dubai ní ìsìn? Wọ́n tó máa gbé capital lè kí iye bí kẹ́ fi 10,000 bẹ̀rẹ̀. Ah, I don't believe on that sponsor cancellation. Mother, did you know how much you will have in hand before having? Exactly. I knew it. Dubai greedy gan. And the reason why they cancel the sponsor, because they are losing investors. Ṣé mo pé ìjà wà láàrin àwọn àti UAE countries kan?
Ní ìsìn, wọn ò lè bá Dubai ò lè participate nínú World Cup pẹ̀lú Qatar. Flight wọn ò lọ bẹ̀ wọ́n, they are losing. Tí ó bá máa bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù ní Dubai yẹn, at least wọ́n lè sọ pé minimum of $50,000, but ní Turkey you can start a business with less than 10,000, even with 5,000. Mama, it's not small money you will start to start business ma ní Dubai. Mi ò mọ̀ Dubai tó fáyìn tẹ̀lé tẹ̀ta máa kàn máa ń lọ ń ṣeré ń bẹ̀. I don't know. The one that ti ń fáwọn èèyàn níṣẹ́ gan, àwọn èèyàn tí ń ríṣẹ́ ní Dubai náà, go and work then. Kò dàbí ìgbà táwa kọ́kọ́ ń lọ tí gbogbo wọn ń sun abẹ́ stairs, gbogbo wọn ló ń ṣiṣẹ́ ní Dubai ní ìsìn náà. Iṣẹ́ ti wà náà. Anyway, let me leave you and let's go. I wish you better luck in this 2021. You better end Nigeria and look after yourself. Pray for yourself. Ẹ tó bá ṣe ń gbàdúrà pé Ọlọ́run wọnú àwọn olórí yín, Fáráò ni wọ́n. Ọlọ́run nìkan ló lè rọ̀ wọ́n lóyè. Fáráò, ọkàn wọn le gan, wọ́n kálá, wọ́n dẹ̀ dájú. Kọ́n tiẹ̀ sọ̀rọ̀ fún wa lẹ́nìí bóyá wọ́n máa fún yín níná. Àti ẹ̀fẹ̀ kí náà lọ mọ́, kọ́n tiẹ̀ tíráì àwọn olùṣọ́, wọ́n ti máa gbé bíìlì sọnù kiri. Ó dàrú. Ẹ gbàgbàgbé tí Sowore, please hashtag it, release Sowore, release Sowore. I'm just creating an awareness. Mommy, Dubai is not that, it's too expensive. Yeah, TY, Dubai wasn't expensive before. Dubai ò wọ́n nígbà kan. Ọmọ rí tí Dubai fi wọ́n ni pé wọ́n ń bá àwọn Arab country kan jà, wọn ò lè import ọjà kan wọlé mọ́. Tó bá dé Doha ní ìsìn, when I went to Doha last time, everything ó expensive gan ní Doha because àwọn méjì gbogbo wọn fi Saudi Arabia, they are losing out. Wọn bá Doha ṣe wọn, Dubai kò bá Doha ṣe. Doha dẹ̀ nìyí, wọ́n máa ń import nǹkan wọlé tẹ́lẹ̀, wọn ò lè import mọ́. Ẹrù Saudi ò lè wọbẹ̀, tí Dubai ò lè wọbẹ̀. Ní ìsìn, wọ́n ti sign collaboration with Turkey ní Doha. Qatar ní ìsìn, gbogbo import wọn Turkey, mo ń jẹ wọn Turkey wọ́n ti ń gbà ní ìsìn. So nǹkan wọn ń bẹ̀ gan. Dubai ò wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní gbogbo 90s mo máa ń wá sí Dubai báyìí, bó ṣe máa ń rí hòtẹ́ẹ̀lì $15 now per night. Bro, it depends on where you work. Anyway, Ọlọ́run ẹ̀bọ̀ tó ṣì better ju Nàìjíríà lọ, ó ṣì better. Wọn ọ̀mùná lọ ń bẹ̀ náà. You stop complaining. If ẹni tó bá mọ way ló mọ way. Know your way. Ṣé yẹ you know your way? Ọlọ́run á lànà fún yín. Even gan India gan lẹ́lẹ́bẹ̀ẹ́ gan better ju Nàìjíríà lọ. You will work like 2 months in factory before they will release just one month salary for you. Ah, kò lè jẹ́ gbogbo ẹ̀ náà náà. Indeed, I've been here 2 years, but my salary never delay. Alabi, exactly. Individual interest nìyẹn náà. Àti pé ṣe mọ̀ pé Dubai, wọ́n fún àwọn travel agency kan ní license láti kó àwọn Africa wọlé fún nǹkan fún employment, but wọ́n exclude Nigeria. Nigeria ní problem. Gbogbo òlù ló exclude Nigeria o. Gbogbo òlù Ireland, UK gan exclude Nigeria. Ṣé mo parọ́ ní ẹ̀yin ará Dubai? Wọ́n gbà kọ̀ọ̀kan yẹn wọlé láti Cameroon, wọ́n gbà kọ̀ọ̀kan yẹn wọlé láti ẹni francophone, wọ́n exclude Nigeria because last time one estate yẹmi travel agent kan bá mi sọ̀rọ̀ ńgbà yẹn. Ọlọ́run á ṣe rere fún yín, Ọlọ́run á ṣe rere fún yín, á lànà fún yín. Even kan nǹkan wọ́n Turkey náà,